Gbogbo ẹ̀yin ìyàwó ilé, ọ̀rọ̀ yín ò yé mi mọ́ o. Kò yé mi bóyá ẹ lóúnjẹ míì tẹ́ ẹ fẹ́ fi bọ́ òbò, kò yé mi. Bóyá ẹ dẹ̀ ti bá májẹ̀mú, ẹ ti bá òbò mulẹ̀, àbí ẹ ti mulẹ̀ pẹ̀lú ẹlẹ́dàá yín pé ikán nìkan lẹ fẹ́ kó jẹ òbò yín níjọ́ tẹ́ ẹ bá kú tán. Pé oúnjẹ tí Ọlọ́run dá mọ́ òbò tó jẹ́ okó, èèwọ̀ òbò ló máa, èèwọ̀ òbò yín máa jẹ́ èèwọ̀ fún okó. Tó dífá fún obìnrin tí wọ́n fẹ́ láti 2016, tó jẹ́ pé òun ló ń ṣe timetable ìgbà tí ọkọ máa do. Kò dẹ̀ tí ì gbọ́ pá, kò ì gbọ́ po, kò tí ì bímọ. Ṣùgbọ́n ó draw timetable ìgbà tó ọkọ máa do, tó máa dóra wọn. Ẹ jọ, kí lẹ̀ ń pọ́nlé gan nínú òbò? Kí ni nǹkan tẹ́ ń gbé pọ́n nínú òbò? Kí ló wà ńbẹ̀? Kí lẹ̀ ń pọ́nlé? Kí ni bàbàrà nínú ẹ̀? Kí ni bàbàrà nínú òbò yìí gan? Béèyàn bá kú tán, tó bá gbé sí òwòwò, àtẹni tó deserve láti rí òbò ẹ, àtẹni tí ò deserve láti rí òbò ẹ ló máa rí níbi tó bá gbéyàn sí nínú mọ́ṣúárì. Kí lẹ̀ ń pọ́nlé? Kí ni bàbàrà nínú ẹ̀? Ká tiẹ̀ ní pé ẹ lè ta òbò yín. A mọ̀ wípé Ọlọ́run ò ní ká ta òbò, ẹ̀ dẹ̀ lè ṣaṣẹ́wó. Ẹni tó lẹ́tọ̀ọ́ sóbò yín, kí ló dé tẹ́ tún máa ń fìyà ẹ̀ jẹ fún, tẹ́ ń fìyà jẹ ẹ̀? Ẹ ń fìyà jẹra yín ni mo ti sọ fún yín. Because bẹ́ẹ̀ fìyà òbò jẹ ọkùnrin, kò ní ó má dóbò níbi tó máa ti dóbò. Bẹ́ẹ̀ fi jẹ́, kò ní ó má dóbò níbi tó máa ti dóbò. Bó bá dóbò, bẹ́ẹ̀ bá mú ọkùnrin, bẹ́ẹ̀ bá ní kó jẹ́wọ́, bó bá jẹ́wọ́ fún yín, wọn ò ní ní kẹ́ nà án. Bó bá lè dúró ni wàá lọ, bẹ́ẹ̀ wọn ò bí wọre kó lọ dóko ń ta. Kán ní kó jẹ́wọ́, kó wá jẹ́wọ́ pé lóòótọ́ ló dóko. Kí lẹ wá ń tanra yín fún? Ọkùnrin tó lè dóbò míì ń ta, wàá máa gbóbò ẹ̀ ká pamọ́ fún un. Nǹkan tó yẹ kó dó, kó fà mọ́ra, kó fi gbọ́n àjàkálẹ̀ àrùn dànù, kó fi gbọ́n ọ̀kùnrùn dànù, kó fa okó gidi mọ́ra, kó gbé òbò ẹ gbóná kí ìwọ gan mọ̀ pé kó dúpẹ́ f'Olódùmarè, kínú Ọlọ́run gan máa dùn níbi tó wà pé, ah, nǹkan tí mo dá mọ́ ẹ lára yìí, ó lò ó bí mo ṣe fẹ́ kó lò ó. Àbẹ́ ẹ̀ mọ̀ pé ó máa béèrè lọ́wọ́ wa. Gẹ́gẹ́ bí àwọn àáfàá ńlá ṣe sọ, wọ́n nígbà tá a bá kú tán, gbogbo nǹkan ara wa ló máa dìde, ló máa sọ̀rọ̀. Òbò yìí á sọ̀rọ̀ ìyà tó fòun jẹ o. Torí ìwọ tó ò bá jẹ́ kí wọ́n dó ẹ dáadáa, tó ò jẹ́ kọ́kọ́ dó ẹ dáadáa, òbò yẹn á dúró lọ́jọ́ ìdájọ́, á ṣàtakò ẹ pé o kò gbé mi pamọ́ ni, o ò jẹ́ kí wọ́n jì mí dáadáa, o ò jẹ́ kí n máa dùn okó, o ò jẹ́ kí n mọ nǹkan tó ń pè lóko, o ò jẹ́ kókó dùn mí dáadáa. Òbò yẹn á dìde, á sọ̀rọ̀ lọ́jọ́ ìdájọ́. Kí lẹ̀ ń bá ká? Kí lẹ̀ ń bá ká? Wickedness. Wickedness. Ẹ̀yin rèé, ẹ̀ ní ṣe. Ẹ jẹ́ kó lúrè ṣe, ẹ̀ ń gbọ́kọ olúrè. Àwọn obìnrin kan wà níta tó jẹ́ wípé kó tó fọwọ́ tọ́ wọn, kó tó tiẹ̀ pé kán ní kí wọ́n ṣe kinní kan báyìí, wọ́n ti bọ́ pátá, wọ́n ti hang ẹsẹ̀ wọn. Wọ́n á hang ẹsẹ̀ kan sí Àbújá, wọ́n á hang kan sí Gwagwalada. Ìwọ tí wọ́n láṣẹ lórí nínú ilé, bó bá ní wọ́n fẹ́ dó ẹ, o máa fa pátá, wàá fà á síbi itan. Ó ti mọ̀ pé ibi itan tó fa pátá sí yẹn, ọkùnrin ò ní lè la itan ẹ dáadáa. Pátá yẹn á wá jẹ́ bí hook láàárín itan ẹ méjèèjì. Ọkùnrin yẹn á wá máa dó ẹ bẹ́ẹ̀ ni wípé ó ń bẹ̀bẹ̀ dó ẹni. Wọ́n á dẹ̀ lọ síta kán tó ṣe sùù. Àwọn obìnrin ìta ti fẹ́ gbogbo òbò. Àwọn yẹn á tiẹ̀ tún fẹ́, wọ́n á tún fọwọ́ fa ibi awẹ́ òbò, wọ́n á fọwọ́ fẹ́ sílẹ̀ kọ́kùnrin yẹn máa rí ibi pípọ́n inú òbò kó tó fokó sí rárá. Ìwọ tán lẹ́tọ̀ọ́ sí, ṣe ló máa fa pátá dé ibi itan. Ṣe ló máa fa ṣòkòtò dé ibi ẹsẹ̀, ṣe ló máa bá pátá ẹsẹ̀ kan ló máa fi kan lẹ̀. Ìwọ obìnrin tán lẹ́sẹ̀ sí, ṣe ló máa bá bọ́ ṣòkòtò ẹsẹ̀ kan ló máa fi kan lẹ̀. Ó wá sọ wípé o fẹ́ mú kí inú ọkùnrin yẹn kó dùn sí ẹ, kó lè dùn sí ẹ. Bó ọkùnrin bá ti ń ṣẹ̀tọ́ lórí ẹ, tó ò jẹ́ kí ọkùnrin kó ní ojú, kó rí àánú gbà lọ ní ojú ara òbò ẹ. Tí ọkùnrin bá ti ń ṣẹ̀tọ́ lórí ẹ, tó ò jẹ́ kí ó mú inú ọkùnrin dùn nípa dídó ẹ, o ò lè rójú rere àtàánú Ọlọ́run gbà. Tó bá ti mọ̀ wípé ìbágbéwò àtọkùnrin ó ti la wípé kó máa fi òbò jẹ níyà lọ, Kó filẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Torí tó o bá dúró sínú ilé ẹ̀, tó ń fi òbò jẹ níyà, ṣe ló ń fa, òun wá iná àti ìbínú Ọlọ́run sórí ara ẹni. Àbújá, mo sọ fún yín, ẹ ẹ̀ ní ìdí kéèyàn kankan wàásù fún yín. Nǹkan oúnjẹ tí Ọlọ́run dá fún òbò ní okó. Ibi tó fi òbò sí, okó ló ní kó máa do. Bí Ọlọ́run ṣe dá oúnjẹ jíjẹ fún ẹnu, bó ṣe dá ìran mọ́ ojú, tó dá atẹ́gùn fún imú, tó fi ètè, tó fi ṣèkẹ́ eyín, bẹ́ẹ̀ ló ṣe fi òbò, tó ṣe fi ṣèkẹ́ okó, tó fi okó tó fi ṣèkẹ́ òbò, tó fi okó tó fi ṣèkẹ́ òbò. Tó o bá wá ṣe é, tí o gba ìkẹ́ tí Ọlọ́run fún òbò lọ́wọ́ ẹ̀, tó o bá ṣe é, tó o gba ìkẹ́ tí Ọlọ́run fún okó ní ọwọ́ ẹ̀, á béèrè lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ ìdájọ́ o. Bó bá wù ẹ́ kó ló jẹ́ born again, kó mọ Bible from Genesis to Revelation, nǹkan kékeré yẹn lè dúró díẹ̀ lọ́jọ́ ìdájọ́. Àdàbí tí ọkùnrin yẹn ò bá lẹ́tọ̀ọ́ lórí ẹ̀. Àdàbí ọkùnrin yẹn gan ò bá ṣe ẹ̀tọ́ lórí ẹ̀, tẹ́ ẹ bá ti jọ ń gbé bí ọkọ àtìyàwó, pé bóyá kò tọ́jú ẹ, kò fowó tó mọ́ ẹ, tó ò bá lè dúró, lọ divorce ẹ̀ kó máa lọ. But as long as tó bá ṣì remain nínú ilé ọkùnrin yẹn, ẹ̀ ń wa iná burúkú àti ìbínú Ọlọ́run lẹ́ ń pèsè orí ara yín tẹ́ bá ń fi òbò jẹ ọkùnrin níyà o. Tẹ́ bá ẹ mọ̀ pé tí mi ò bá rí mi kì í sọ. Ìwọ tí ọkọ ti fẹ́ láti 2016 tó wá ṣe timetable ìgbà tí ọkọ máa máa dó ẹ, à ó wicked, ó burú o. Rántí pé ìwọ náà máa bímọ obìnrin. Mo ti ẹ̀ mọ ẹnìkan nílùú yìí, mo mọ ẹnìkan nílùú yìí tó jẹ́ pé nítorí ipò tó wà lóbìnrin, nítorí tiẹ̀ ní ọkọ ẹ̀ ṣe fi iṣẹ́ ẹ̀ lẹ̀ ní Nàìjíríà tó ṣe wá jókòó sí bí nítorí pé wọ́n marry. Ó ti wá sọ ọkùnrin yẹn dìgbẹ̀wò dání. Wọn ò dẹ̀ tí ì bímọ bí ẹni tó ti marry láti 2016 yìí náà ni wọn ò tí ì bímọ. Ṣùgbọ́n ọkùnrin yẹn ò lè déédéé sọ wípé à ìyàwó òun dé, òun fẹ́ dóko déédéé súnmọ́. Obìnrin míì ti di erìnkìnà sí ọkọ lọ́rùn. Kò sí ní téèyàn ṣe tó gbé o, ìwọ náà máa bímọ obìnrin. Ìwọ náà máa bímọ obìnrin o. Ó ti di erìnkìnà sọ́kọ lọ́rùn. Tó bá ìlú ìdẹ̀kẹ̀rẹ́ tó bá lọ ṣàgbèrè tó bá mú, á di wàhálà. Nǹkan tó dẹ̀ yára pa ọkùnrin sára òun ni pé kó má fún lóbòdó. Báwo ló ṣe fẹ́ kó ṣe? Tí Akínyẹmí ara ẹ̀ bá ń béèrè fún òbò, kí ló fẹ́ kó ṣe? Even ẹ̀yin tẹ wà nílé, tẹ fi timetable, tẹ pé ẹ draw timetable ni, ẹ ti sọ òbò dídó di timetable oúnjẹ. Ìgbà míì gan, obìnrin míì tó bá béèrè nǹkan lọ́wọ́ ọkùnrin tí ò bá fún, òbò ẹ̀ ló máa fi punish ẹ̀. Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń pọ́nlé nínú òbò náà? Kí lẹ̀ ń pọ́nlé nínú ẹ̀? Ṣèbí nǹkan pupa tó wà níbẹ̀ náà ni. A mọ̀ pé ọ̀túntún Yorùbá ní amóyèkun ọlọ́mọ àjíkí. Bẹ́ẹ̀ kò sí òbò la fi ń, okó la fi ń rin òbò. Bí ọ̀pọ̀lọpọ̀ àdá bó ṣe ń kọ, ọ̀pọ̀lọpọ̀ ọkọ́ ṣe ń kọ ebè, kò sí nǹkan kan tán fi ń rin òbò tó yàtọ̀ sí okó. I'm telling you, kò sí nǹkan kan tán fi ń rin òbò tó yàtọ̀ sí okó. Béèyàn lo dildo gan, kò lè dàbí okó. I'm telling you, kó lo toys, kò lè dàbí okó. Ìmí tí okó máa mí tó bá wà nínú òbò, wàá máa ìmí yẹn, tó bá jẹ́ni tó gbádùn okó dáadáa, wàá máa feel bí okó ṣe ń breathe nínú òbò tó bá ń dó ẹ lọ́wọ́. Wàá máa feel life ẹ̀. Àdìdì tó bá jẹ́ okó tó ní kìmí, tó jẹ́ okó tó dúró déédéé, tí kò ń ṣe okó tẹ́ pé láàárín 1 minute ó ti da tọwọ́ ẹ lẹ̀, tí ó bá wà nínú òbò lọ́wọ́, Kí ọkùnrin yẹn kàn tiẹ̀ sùn lórí ẹ lásán, kó má move, okó yẹn á máa move nínú òbò ẹ̀, wàá mọ̀ pé life wà nínú òbò ẹ̀. Kí ọkùnrin yẹn kàn sùn lé ẹ lórí, kó má move rárá, wàá máa feel bí okó yẹn bó ṣe ń dára nínú lọ́hùn. Kókó ẹ pé kó relax lé ẹ lórí ni. Dildo ò lè ṣe é. Dildo ò lè ṣe bẹ́ẹ̀ àfi tó bá lò ó pẹ̀lú pé bí a ò plug ẹ̀. But okó kó má move rárá. Ah, báwo lobìnrin ṣe máa wà tí ò tiẹ̀ ní feel irú nǹkan báyẹn gan? Ó yẹ kó máa rò ó lẹ́ẹ̀kankan. Tó bá dóko kan ní last week, tí okó yẹn bá dùn mọ́ ẹ, tọ́bọ̀kọ ẹ bá dó ẹ dáadáa, ó yẹ kó jókòó nígbà míì, kó reminiscence, kó jókòó nígbà míì, kó meditate over òbò okó tí wọ́n dó, over okó tó dó, kó meditate so that meditation yẹn á lè tún gbé ara ẹ dìde láti fẹ́ tún fẹ́ dó míì. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín, nígbà tẹ́ pé ẹ̀ ní bá pátá tán tán bá fẹ́ dó yín, ẹ ní bọ́ ṣòkòtò tán, ẹsẹ̀ kan lẹ́ máa yọ, lẹ́ máa fọ ẹsẹ̀ kan lẹ̀, ẹ yọ bra apá kan, ẹ fi kan lẹ̀, ẹ wá mú aṣọ lókè, ẹ káṣọ sókè, ẹ ní bọ́. So wọ́n bá dẹ̀ ti dó yín tán báyìí, tẹ́ ti pẹ̀sẹ̀ mọ́, ìmí ò tiẹ̀ ní lọ fọ̀dí, á kàn lo tissue fi clean, ó ti wọ pátá padà lẹ́sẹ̀kẹsẹ̀, pátá tí ò kúkú bọ́ tán tẹ́lẹ̀. So kò ní jẹ́ kán tiẹ̀ ronú wípé à kán jókòó, kán ronú pé òkó tí mo dó lánàá yẹn, mo gbádùn ẹ̀. Ńgbò jẹ́ wípé wọ́n kọ̀ dó ṣáà ni. Ẹ jẹ́ la lọ ṣàtúnṣe. Bó o bá ti tó bá ti ń ṣe bẹ́ẹ̀, àánú Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó jìnnà sí wa o. Tó bá ti mọ̀ wípé ò ń sá fún jọ nítorí Ọlọ́run, pé o ò lè satisfy ọkùnrin pẹ̀lú okó dídó, jẹ́ kó lọ máa dó pẹ̀lú bò pẹ̀lú kó máa bá pẹ̀lú okó dídó, jẹ́ kó lọ máa dóbò ẹ̀ níbi tó bá ti lè dó. Torí má cause prostate cancer fẹ́ni ẹlẹ́ni, fáwọn ọkùnrin ọlọ́kùnrin 2016. Ẹ̀yin obìnrin tẹ́ ń ṣe, ẹ pọ̀ o, ẹ pọ̀ o. Tí o bá ti fi kí ọkùnrin rí ojú rere àánú òbò ẹ àti rójú rere àánú Ọlọ́run fún ẹ, well, you are on your own o. Èmi wí tèmi o, tí ń bá rí mi ò kí ń sọ o. Ire o.